Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Àwa náà kò ní ṣẹlẹ̀ sí wa lágbára Ọlọ́run. Ẹ ṣé, àdúpẹ́ o. God bless you. Ẹ ṣé gan sir.
Mo jẹ́ wọ́n pé dúró sí ìfẹ́ kẹ́ gbà mí.
Ẹ káàsán gbogbo ilé lẹ́ẹ̀kan sí. Ẹ jọ̀ọ́, lórí ọ̀rọ̀ Ọlátúnjí, account number yẹn máa roll nísàlẹ̀. Àfi títóbi Ọlọ́run bẹ̀yìn, ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sí ọ̀rọ̀ yẹn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Tí ẹ bá rí fídíò àti fọ́tò tí bọ́dà láti ń wò lẹ́ẹ̀kan, ẹ ṣe omi lójú gẹ́gẹ́ bí abiyamọ ní itú tí wọ́n fi Ọlátúnjí pa, itú tí wọ́n fi Ọlátúnjí pa. Wọ́n ń wọ́ ńlẹ̀ láì kí ń ṣe ẹranko. Wọ́n fi bíléèdì ya aṣọ, wọ́n so mọ́ lọ́rùn, wọ́n fi háǹgì sẹ́nu ọ̀nà láì ń ṣe ẹranko lórí pé wọ́n fẹ́ parọ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ ká dákẹ́. Ẹ jẹ́ ká make sure wípé àṣírí yìí ń tú. Kò dẹ̀ sí nǹkan kan méjì tó ṣe fẹ́ tú. Owó ni kẹ̀kẹ́ ìyìn rere. Owó ló lè jẹ́ kí case yìí máa lọ títí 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 táṣìírí á fi tú pátápátá. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Àbújá ni wọ́n tún wà bẹ́ẹ̀ yẹn. Kò ń ṣe Prince Labi nìkan. Prince Labi wà ń bẹ̀, màmá Ọlátúnjí wà ń bẹ̀, àwọn ọmọ méjèèjì tọ́látúnjí bí wọ́n wà ń bẹ̀, ẹ̀gbọ́n Ọlátúnjí ó wà ń bẹ̀. Àbújá kẹ̀dẹ̀ rèé, bí ìgbà tó jẹ́ pé èèyàn ń bu owó jẹni níbẹ̀, àti get accommodation níbẹ̀ lásán pé wọ́n fẹ́ sun hotel kò kéré, oúnjẹ níbẹ̀ ó wọ́n bíi. Ẹ jọ̀ọ́ ẹ sá.
Máa sọ̀rọ̀ rẹ̀. Kí ló ń ṣẹlẹ̀? Máa sọ̀rọ̀ ẹ.
So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin náà lẹ lè ràn wá lọ́wọ́ lórí case, ẹ̀yin lẹ lè ràn wá lọ́wọ́. Ó dàbí pé wọ́n ní ọjọ́ Tuesday mi fi bẹ́ẹ̀ náà tún ní wọ́n ní kán wá àbí wọ́n náà máa pè wọ́n títí Tuesday. Accommodation kò easy, jíjẹ mímu kò easy o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa dìde fún ìrànlọ́wọ́ case. Ẹ jọ̀ọ́, account number yẹn òun ló ń lọ sàlẹ̀ yẹn. As you are putting something into that account, lágbára Ọlọ́run, Ọlọ́run ò ní jẹ́ kí iṣẹ́ yín kó dìṣẹ́, iléeṣẹ́ yín ò ní jóná, àpò yín ò ní gbẹ, ìbùkún Ọlọ́run ò ní dẹ́kun lórí ayé yín pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ dìde fún ìrànlọ́wọ́ Ọlátúnjí àti àwọn mọ̀lẹ́bí ẹ̀. Ẹ tún wo bí wọ́n ṣe pè wọ́n sí ààfin mọ́gàjí wọn, tí mọ́gàjí wọn tún ń gbìyànjú láti pa wọ́n lẹ́nu mọ́ lórí ikú bọ́n ṣe pa ọmọ wọn. Mọ́gàjí tún ń gbìyànjú láti pa wọ́n lẹ́nu mọ́, wọ́n bully wọn, wọ́n ní kán kúnlẹ̀, wọ́n ń sọ̀rọ̀ sí bàbá.
Parọ́ Jòsí, èmi ò bẹ́ parọ́ o. Mo ò rí, kò sí nǹkan burúkú tí mo rí tó ṣe fún ẹ. Tó bá tẹ̀ wá ṣe nǹkan burúkú fẹ́ tèmi ò mọ̀, kí wá ṣe bí ọmọdé yẹ kó ti mú un ipe ọmọ àlè lọmọ ẹ, ọmọ tí ọmọ ẹ bí. Ìgbà tó jẹ́ promise òun tán, kò sí nǹkan tí promise ò ṣe fún ẹ tán, ó tún wá fi ọmọ ẹ kan sílẹ̀ fún wa ipe ká máa tọ́jú ọmọ yẹn. Orí mi sọre, ṣó fẹ́ kọ́ ọmọ ẹ lọ?
Àbórí ẹ sọ wèrè, orí ẹ sọ yà.
Ẹ tó bá ṣe jòsí ẹ, tó bá ṣe promise gan lónìí, ọmọ yẹn máa gbà. Mo sọ bẹ́ẹ̀, máa gbà á. Ṣọmọ mi sọ fún nǹkan lòun ní tí mo dẹ̀ mọ̀ pé òun ló ní.
Olórí burúkú.
Ní owó.
O ti mọ̀ pé Promise kọ́ ló lọ ọmọ, o ti ní wàá gbà bí o tiẹ̀ ń ṣòun.
Èèlò ni mo gbà? Ẹ̀yin tẹ́ bá fún mi lówó, ẹ bọ́ sí bá mi sọ fún ó lóun náà fẹ́ gbà owó.
Ìyá òfò. King White ní ká béèrè, ṣe bóun ló ń bẹ̀ ṣàkáǹtì.
Gbogbo owó ti gbà lọ́wọ́ gbogbo àwọn èèyàn. Mo ti rò bóyá ó tún máa help wa nígbà tó ṣe autopsy. Àrí result autopsy ò, fake ló wà ń bẹ̀. Jòsí, ó dẹ̀ lọ wo ọmọ yẹn, ó rán àwọn èèyàn lọ pé kí wọ́n lọ wò ó ní mọ́ṣúárì. Ó rí pé ọmọ yẹn o, wọn ò wẹ̀ fún, wọṣọ bó ṣe ń wọṣọ, kò jẹ́ bó ṣe.
Ṣé ìyá Mohbad wá òkè?
Ẹni pé ìyá Mohbad, ó yẹ kó mu lọ sí mental, ó ti ní mental disorder o.
Ìyá Mohbad ò gbádùn mọ́ o.
Ṣé òkú ń wọṣọ, ṣókù ń jẹun ni, ṣókù ń wọ ṣòkòtò, olórí ibú.
Ìyá Mohbad.
Mo gbọ́ lánàá o, mo rẹ́rìí o.
Ẹ bá mute ẹjọ́, ẹ bá mute ẹjọ́. Ìyá Mohbad, ah, ṣé ìyá Mohbad gbádùn ni? Kọ́ lọ máa wọṣọ fún òkú tí wọ́n tún hú, tán ti hú lẹ́ẹ̀kejì, kọ́ tún lọ máa wọṣọ fún un. Ọmọ ọlọ́mọ tán ti pieces, àbó rò pé complete ni ẹ ló sì wà ní. Ọmọ ọlọ́mọ tán ti pieces sí wẹ́wẹ́ lóní kọ́ tó lọ máa wọṣọ, kọ́ lọ fún òkú lóúnjẹ, kí wọ́n lọ fún òkú lóúnjẹ. Ayé òun.
Mi o, ayé òun.
Gbogbo ènìyàn bá bá ẹ̀ o bẹ̀rù ọjọ́ tí mo bí ọmọ yẹn.
Ah.
O mà lọ́rùn òtún láyé. Mi ò dá o mọ ìyá ìyàwó tó ti fẹ́ lé mi lẹ́yìn. Táwọn náà bá gbọ́tọ̀ máa rí sọ. Mi ò dá ṣe bóbìnrin lẹ́yìn náà. Èmi náà gbàdúrà pé kí ọmọ yín kó fẹ́ lu jèsì lọ́kọ. Ó dùn mí pé Bukky Jesse yẹn ò bímọ. Olórí burúkú lọ́nà ọmọ ẹ̀. Mi ò rí o, ṣùgbọ́n náà sọ pé olórí burúkú lọ́mọ ẹ̀, ọmọ òfò, ọmọ àdánù, kò ṣeé fi yan ọgàn. Wọ́n sọ bẹ́ẹ̀ fún mi ní mi ò.
Tó pa ọmọ ẹ, ọpọlọ ìyá Mohbad ti jọba. Expander, ẹ sọ̀rọ̀, ó ti play tán. Kò sọ̀rọ̀ ọpọlọ kan nínú ọ̀rọ̀ ìyá Mohbad.
Nǹkan tó ń mean tó ń fi ń sọ wípé ká.
Wọ́n ti ń gbà nǹkan. Sorry, mo ti dìde kúrò ńbẹ̀, sorry. Wọ́n ní onílé náà ló béèrè pé a gbọ́ pé Kàrímọ́ sọ pé nígbà tó ń wà Nàìjíríà, òun fẹ́ bá àdúrà sọ̀rọ̀. The next thing tẹ́ ẹ ṣe ni pé ẹ sáré bọ́ta wá láti ibi tẹ́ wà, ẹ wá dìímú. Kí ló dé tẹ́ wá dìímú? Kí lẹ rò pé ó fẹ́ sọ? Ẹ wọ́n ní sọ́mọ̀ pé ọmọ tí ó jẹ́ pé kò mọ̀rọ̀ sọ, irú ọ̀rọ̀ ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ ṣẹ̀ṣẹ̀ kú ni, irú ọ̀rọ̀ wo náà fẹ́ máa béèrè lọ́wọ́ ẹ̀? Báwo lẹ mọ̀ nǹkan tí Kàrímọ́ fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ tẹ́ ẹ fi jẹ́ kó sọ̀rọ̀? So definitely ó ní nǹkan kan tẹ́ ẹ mọ̀ tẹ́ ẹ fi ń pamọ́ tẹ́ ẹ jẹ́ kó sọ. Mo dẹ̀ tún bí wọ́n náà, mo ní ṣèbẹ́yìn àti Wùmí, ṣèbí ọ̀rẹ́ nìyí, kí ló dé tí Wùmí ò lè sọ fún yín gẹ́gẹ́ bí ìyàwó sí ìyá ọkọ pé nǹkan báyìí ni àwọn náà Ọlọ́run rínú òun ọ̀nà sọ pé káwọn parọ́ pé ó gún ọkọ ẹ̀ pa ni, àwọn ò dẹ̀ lè parọ́, ṣùgbọ́n tó bá sọ pé ó lu ọkọ ẹ̀, o àwọn ọmọ pé ó lu ọkọ ẹ̀, àwọn ò sọ yẹn o, ṣùgbọ́n pé ó gún pa yẹn, àwọn ò lè parọ́. That was what she said yesterday.
God protection.
Gbogbo ilé ẹ ra sà, ẹ ra mà.
God protection lẹ́nu gbígbẹ, ọmọ ìyá fa.
Ọmọ ìyá fa.
Bọ̀dá láti èdè lọ́jọ́ kẹfà náà ti jí wa rí, àti dúpẹ́ lọ́wọ́ náà.
Ọmọ ìyá fa.
Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ sí ìyá Mohbad? A máa bẹ, a máa padà lọ sí ibi tán ti ń bọ Ifá, a máa bẹ ọkọ ọ̀run. Bóyá kọ́kọ́ ọ̀run bá wa dó ìyá Mohbad dáadáa, tó bá ti dó dáadáa, bóyá ó máa jáde wá sọ nǹkan tí ẹlẹ́dàá ẹ̀ tó yàn. Torí nǹkan tó pa Mohbad la máa béèrè lọ́wọ́ ẹ̀. Ọ̀rọ̀ jòsí, ẹ ṣe gbàdúrà kéèyàn kan fẹ́ ọmọ yín, kéèyàn ẹ lè fúnrú jòsí fọ́mọ yín, ṣé nǹkan tó pa Mohbad nìyẹn? Abọ́sẹ̀dé Alámàlà, ṣé jòsí ló pa Mohbad ni? Ẹlẹ́ẹ̀kejì sà, ṣe rí Madam Tẹ́ni ṣe kinní kan, ẹ mọ̀ pé wọ́n ti mọ skin colour Liam, wọ́n dẹ̀ ti mọ ẹni tó jọ. So oyin nǹkan tó gbé jáde, nǹkan tó gbá Bọ́sẹ̀dé jáde fún lánàá pé kó wá debunk nìyẹn pé Liam o, ọmọ Mohbad ni o. Ẹ dẹ̀ mọ̀ pé ìyá Mohbad dẹ̀ ti ń lo cream, wọ́n máa sọ pé Liam fi pupa jọ ìyá Mohbad. Ìyẹn ení, ìyẹn ló kọ́kọ́ fi jáde. Ẹlẹ́ẹ̀kejì ó ní wípé Abọ́sẹ̀dé bó ṣe wà yẹn, ó ti ní mental problem. Ẹ wọ̀rọ̀ tí Bukky Jesse ti sọ tó ti pẹ́ láti upper year. Ṣé mọ̀ pé gbà tí Karima àti King White tán bẹ́ jáde tán ni wọ́n fẹ́ pa, tán ni wọ́n fẹ́ pa ẹ̀ àdúrà, ìyá Mohbad tún jáde síta wá debunk ẹ̀. Ó ní Bukky Jesse ló sọ nǹkan tó sọ nínú fídíò yẹn nìyẹn. Ó ní Bukky Jesse ló sọ pé òun fẹ́ pa àdúrà pé kinní kan. A ti mẹni tó rán ẹ ń ṣe ìyá Mohbad, a ti mọ ibi tíṣẹ́ ọwọ́ ẹ ti wọ́ wá. Mo ti mingle pẹ̀lú wọn, mo ti mọ̀ bó ṣe ń operate. Now mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé gbogbo ikú Mohbad, bó ṣe wọ́ wá, bó ṣe wọ́ wá, kò ṣẹ̀yìn. Ó bẹ̀rẹ̀ látòrí Kàrímọ́ títí lọ bá ìyá wọn, gbogbo wọn pátápátá yẹn, òun ló pa Mohbad. Gbogbo wọn nínú kánkọ̀sì wọn yẹn, òun ló pa Mohbad. Torí tá a bá lọ wò ó, tá a bá jòkó, ọmọ lábòlábò yìí jáde síta, ó ní ẹ ó ní ò sí Nàìjíríà nígbà tí Mohbad kú. Fine, ó ò sí Nàìjíríà nígbà tí Mohbad kú, ṣùgbọ́n ìwọ ló gbé wọn lọ síta Ògbólú. Aráàdìgbà wo ló gbé wọn lọ síta Ògbólú? Ó yá, ẹ̀yin èèyàn, ẹ bá mi padà síbi ìkòkò dúdú, aṣọ àti pọ́ọ̀tù. Ìgbà wo ni wọ́n ráyè ṣe ìkòkò dúdú yẹn? Òun ló gbé wọn lọ ṣe ìkòkò dúdú yẹn tó sọ pé ìyá àgbà fún wọn. Kàrímọ́ ni ìyá àgbà yẹn, Kàrímọ́ ni ìyá àgbà tó ṣe ìkòkò dúdú, tó ṣe ìpèsè yẹn. Torí before kó tó bá máa ṣe ìpèsè, ẹ̀yin èèyàn, ẹ̀yin awo, mo ṣe bá mo júbà yín, mo forí balẹ̀ forí adé yín. Tó bá máa ṣe ìpèsè nǹkan bẹ́ẹ̀ yẹn, ìṣẹ́dà kó jẹ́ ọjọ́ 7 àbí ọjọ́ 3. Mohbad kú lọ́jọ́ Monday, wọ́n sin lọ́jọ́ Tuesday. Ó yá, báwo náà ṣe ṣe tí ò bá jẹ́ pé Kàrímọ́ ló gbé wọn lọ? Bọ́n ṣe plan ní ẹ̀ tán. Ṣẹ́rí inú fídíò 10 minutes yẹn, 10 minutes tán ni wọ́n rí lọ́wọ́ kí lorúkọ ẹ̀ yìí, lọ́wọ́ àdúrà yìí. Ẹnì kẹta tó wà bẹ̀ tán ò fẹ́ dárúkọ, òun ni Kàrímọ́. Tẹ́ ẹ bá mọ̀ pé àti tẹ́ ẹ bá wo nǹkan àtìgbà tí Bọ́ọ̀yì tó ti sọ pé 10 minutes ẹ wà ń ta tó ló wà lórí fóònù Ìdàmọ́lá yẹn, pìtìpìtì tó bá Kàrímọ́ recently, ara ẹ̀ ò balẹ̀ mọ́, torí àwọn mẹ́ta náà ló wà nù fídíò yẹn, àmọ́ Wùmí, Mohbad, talẹ́ni kẹta. Ìgbà tó di pé ó fẹ́ dorí ọ̀rọ̀ ọmọ Kàrímọ́ yìí ló bẹ́ jáde tó lọ pè ya Mohbad, tó ní kò gbọ́dọ̀ sọ̀rọ̀, kò gbọ́dọ̀ sọ̀rọ̀. Òun ló lọ pè, torí mo wà ní corner live yẹn lọ́jọ́ yẹn tí mò ń wò ó bó ṣe ń receive call, bẹ́ẹ̀ ló ń pe King White, bẹ́ẹ̀ ló ń pe ya Mohbad. Òun àti àwọn ẹbí ẹ̀ náà jọ pa Mohbad. Ìyá Mohbad, sórí kan tó ń ṣe ẹ́ lọ́wọ́lọ́wọ́ ń tẹ̀, ìwọ ti ní mental problem, ó ti ní ọkọ ọ̀run ti ń bá ẹ jà, ó ti ní mental problem, ó ti yí ẹ, ó ní ọkọ ọ̀run, ọkọ ọ̀run dẹ̀ ti ń touch brain yẹn. Kí ló pa Mohbad? Wàá máa sọ̀rọ̀ jòsí, ó ti ń sọ̀rọ̀ jòsí láti ìgbà tọ́mọ ẹ ti kú, àròjútu ọ̀rọ̀ sí ọ̀rọ̀ ayé ẹ. Strategist náà wá ṣe o. Tẹ́ ẹ bá lọ wo nǹkan tí ó ṣẹlẹ̀ sí Arífá tán fi ju voice note Arífá síta, ó ti mọ̀ pé kò sí bí Arífá ṣe máa ṣe, ó máa ṣàyà gbàǹgbà á lọ fídíò anything anything tó bá ṣẹlẹ̀ ni. Òun ló jẹ́ kó ju fídíò bọ̀bọ̀ yẹn síta, tó jẹ́ kó ju voice note bọ̀bọ̀ yẹn síta. Kàrímọ́, kí ni wà àti Arífá jọ sọ? Voice note tiẹ̀ dà? Ọ̀rọ̀ tí ìwọ sọ pẹ̀lú Arífá tí tiẹ̀ dà nínú ẹ̀? At least Arífá ń respond bí ìgbà tán bá ń béèrè question lọ́wọ́ èèyàn ni, kò ń ṣe pé ó ń sọ directly, ó ń respond bí ìgbà tán bá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ èèyàn ni. Jọ́ tiẹ̀ dà? Ọmọlángídí tiẹ̀ dà? O ò rí tiẹ̀ mú jáde, o wá gbé voice note, o wá rò pé bí apò máa freak everybody. Wo ká ló mọ̀ ni Obama ti jẹ́ ń tẹ̀lé ẹ. Gbogbo bó bá ṣe ń ti ìyá Mohbad síta, àá máa bá ẹja tí mọ̀ pé wọ́n ló ń tì í jáde, torí ìgbà tó kúrò ní ọ̀dọ̀ àwọn ìyá Mohbad, ìgbà tó kúrò lọ́dọ̀ àwọn Wùmí, ìyá Mohbad tẹ̀lé ẹ. Àwọn tí mo bàbá Mohbad, wọ́n dáwó fún ìyá Mohbad àbí wọn ò dáwó fún? Wọ́n dáwó fún. Ìwọ ni ìyá Mohbad tẹ̀lé, ó dẹ̀ tútù padà, ó tútù padà tẹ̀lé ẹ nìyẹn. Definitely ìwọ ló ń sanwó fún ìyá Mohbad àti King White pé kí wọ́n máa bá ẹ ṣiṣẹ́. Ìwọ ni eku ẹ̀dá. Same ìwọ yìí náà ló lọ pe Fálànà nígbà tẹ́ ẹ pọ̀ ọmọ yẹn tán. Ìwọ gangan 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 ni ìyá àgbà tó ṣaṣọ fún Wùmí, kò sẹ́lòmíì. Kàrímọ́ ni ìyá àgbà tó ń sọ, Kàrímọ́ ni ìyá àgbà. And the third person tó wà nínú fídíò 10 seconds yẹn àbí 3 seconds yẹn, Kàrímọ́ ló wà ń bẹ̀. Ìwọ Kàrímọ́ Ògúnbànjọ, ìwọ ló wà ń bẹ̀. Pìtìpìtì á dẹ̀ fish out wá rí oṣù tá a fẹ́ mú yìí, pìtìpìtì máa jẹ́rìí ara ẹ̀ lẹ́nu ayé ẹ̀, á fish out, àṣírí ẹ̀ á tú. Ìwọ ni nọ́ọ̀sì, kò sí kankan tẹ́nìbọ̀dì lè sọ fún mi. Ìwọ ni. Continue kọ́ máa ti Abọ́sẹ̀dé jáde o. A ti mọ̀ pé ìyẹn tiẹ̀ ti ya wèrè, ìyẹn ti ya wèrè òjijì, kò sẹ́nìbọ̀dì tó lè wẹ́, ìyẹn ti ya wèrè. Ẹ jẹ́ kí n dúró báyìí ná.
All right. All right. God protection.
Ọ̀bọ̀dá láti ẹ má bínú, God's protection, ẹ káàsán. Mama T, let me correct what you said nípa ọ̀rọ̀ ìyá Mohbad tá à ń sọ lẹ́ǹkan yìí. Nǹkan tó sọ nípa wọn ní kóun parọ́ rèé. Ó ní àwọn jòsí pé òun wípé kóun parọ́ wípé wọ́n gun pa ni, pé òun ò dẹ̀ lè parọ́ mọ́mọ́ lọ́mọ. Ẹ̀hẹ́n, ó ń try láti nail ó ń sunú ni.
Báwo ló ṣe Wait done. Báwo ló ṣe possible tí bàbá máa pè é ìpè jẹ́ ká parọ́? Is that possible? Báwo ló ṣe fẹ́ possible?
Ó sún mi o, ó ní nǹkan tán, ó sún mi o, wàláì. Òun náà mo yẹ sọ pé nǹkan ń ṣe. Ó ní nǹkan tán ní kóun sọ nìyẹn.
Kí ni bàbá fẹ́ gain nínú ẹ̀? Kí ni bàbá fẹ́ gain?
Àbí?
Ti sọ̀rọ̀, ó ní bó ṣe ṣe tán lòun ṣe wá ta yìí o, kó tó wá pọ̀wọ́ èyí pé frustration pé ó ti bẹ̀bẹ̀, ẹ jẹ́ ká settle out of court. Lọ́ọ̀yà Yomi ní láyé àwọn ò ní settle out of court. Ìjọba sọ pé àdúrà kọ́ nìṣó court. Frustration yẹn òun ló bá jáde. Tẹ́ bá jẹ́ rí fídíò ẹ̀jẹ̀ bó ṣe ṣe pé káwọn white wà wájú àti Wùmí wà wájú, wọn sọ bó ṣe máa ṣe fún kó máa léèlì bàbá, kó máa léèlì gbogbo ẹ̀ bàtẹ́ pé wọn ò gbà. Àwọn ọmọ ẹ̀ tó lóun ṣépè fọ́ta Mr. Yomi yẹn kó jẹ́ kó tó yẹn. Frustration yẹn ni nǹkan tó ṣe gangan dẹ̀dẹ̀ bá lọ wò. Ẹlòmọ́nà ẹ̀ṣẹ̀ kó kóòtù ní o, òun máa sọ títí owó kó tó parọ́ o, kíníkan kíníkan. Ẹ̀ ti mọ̀ pé ah, àwọn dẹ̀ bẹ́ títí títí pé káwọn settle ẹ̀, o ò gbà. Frustration yẹn ló ba ẹ ṣe.
Ọ̀yá mi náà.
Ẹ kú iṣẹ́, ẹ káàsán everyone. Ohun tèmi fẹ́ sọ ni pé ìyá Mohbad tó jáde lánàá tó ń sọ kọ́tọ̀kọ̀tọ̀, ó mọ ohun tó ń ṣe. Iṣẹ́ tó ń rọ̀ pẹ̀lú Caro White, pẹ̀lú Ìyábọ̀ Òjó, pẹ̀lú àwọn team Wùmí, ohun tó ní kó wá ṣe ló wá ṣe. Sọ gbogbo wọn lánàá, wọ́n jubilate pé ó ti sọ̀rọ̀ gidi, ó ti ṣe kíní kankan. Ohun tó ń rọ̀ ni ó mọ ohun tó ń ṣe, ó mọ̀ọ́mọ̀ ló ń parọ́ fún àwọn èèyàn ní. So Bó pẹ́ bóyá, àṣírí wọn máa tú. That is all I know. And again, irọ́ tó ń pa fún bàbá láàrin pé bàbá ní káwọn parọ́ pé wọ́n gún ọmọ, ó yẹ kí bàbá jáde, káwọn náà kan sọ̀rọ̀ gidi jáde, kán mọ òótọ́ ọ̀rọ̀ pé
Kí ni bàbá, kí ni kí bàbá wa sọ?
Ẹ́?
Kí ni kí bàbá wa sọ?
Kí bàbá kó defend ara ẹ̀ pé irọ́ ló ń pa. Kí bàbá jáde kó defend ara ẹ̀.
Ṣé Wọ́n ṣé wèrè ò ti ní di méjì? Kí bàbá náà jáde kán máa ṣòṣì kóhun tó ń ṣòṣì.
Èyí ó mọ tó ń ṣe.
Afọ́jú gan, adití gan mọ̀ pé irọ́ ló ń pa. So kí ni bàbá, kí bàbá máa fún ní relevance, kọ́ wa máa jọ exchange word.
Bó ṣe ń ṣe yẹn, ó ń fi yẹn attract gbogbo èèyàn kan tún focus lórí ẹ̀, just like the system tí Karimo ń gbé láti ilẹ̀ tó wá ń distract gbogbo èèyàn lórí line ní lórí platform. Ìkan náà ni ìyá Mohbad ń ṣe. Wọ́n mọ ohun tó ń ṣe, wọ́n mọ ohun tó ń ṣe. Even gan, wọ́n ní voice message kan lára, wọ́n mọ ohun tó ń ṣe, wọ́n mọ ohun tó ń ṣe. Even gan, wọ́n ní voice message kan tí wọ́n gbé jáde lánàá, ibi tí Wùmí ti ń please ẹnìkan pé kó má sọ̀rọ̀, kó má jẹ́ pé ó lọ favour ọkọ tòun, kán fi kíní lẹ̀, kó má máa drag ìyá Mohbad. Wọ́n mọ̀ pé Caro White pẹ̀lú Karimo, ìkankan náà ni wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. Wọ́n mọ tó ń ṣe. Bó bá kò bá ṣépè, kò bá ṣépè, èpè tó bá ṣe, orí ẹ̀ ló máa padà sí. Bó pẹ́ ó yá, àṣírí wọn máa tú lágbára Ọlọ́run. Even ọ̀rọ̀ nọ́ọ̀sì tó ń sọ gbogbo, I'm sure that ọ̀rọ̀ nọ́ọ̀sì yẹn, Karimo gangan ni nọ́ọ̀sì tó wà nílé ń jọ yẹn. Karimo gangan ni nọ́ọ̀sì tó wà nílé. Ó mọ̀ ní 3 second video yẹn wáyé tó ń sọ fún bọ̀dá Yomi pé kó lọ sí Ọ̀gbọ̀ngbọ̀ station, ibẹ̀ ni wọ́n ti ní àwọn police tó ń defend wọn. Àwọn olórí burúkú yẹn, àṣírí wọn máa tú tó bá yá. Àṣírí wọn máa tú. Ó dẹ̀ ti tú tẹ́lẹ̀. Wọ́n mọ̀ wọn sí níta náà pé so that people will continue to talk about her. Ìyá Mohbad ò ní value kankan. Kò ṣáà focus lórí fídíò, lórí kámẹ́rà, lórí bó ṣe happen. Kan máa sọ, àwọn máa sọ̀rọ̀ ìyá Mohbad mọ́ ọ̀rọ̀ ìyá Mohbad, ìyá Mohbad mọ́ ọ̀rọ̀ ìyá Mohbad.
All right, thank you.
Ẹ káàsán gbogbo ilé o.
Onílé, mo sọ bọ́dá láti mo sọ pé mo sá di 10,000 fún onílé pẹ̀lú mama tí lánàá. Màá send ẹ̀ lẹ́ni pẹ̀lú owó tí mo máa dá together. I will send it later.
All right, thank you.
And I'm very happy I saw the man and
As Vivian, thank you for the gift. Thank you, Amina. God bless you.
Kò sí wàhálà. Mo rí bọ̀dá yẹn lórí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lẹ́ni. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ni wọ́n máa ṣe case yẹn lọ́la.
All right. Ẹ ṣé.
Bye bye.
Thank you. Thank you.
Ẹ káàsán gbogbo ilé o.
The twins.
Ẹ káàsán sà.
Ẹ káàsán, ṣe wà.
Yes sà, mo wà pa sà. Olórí ẹbí onílé, ẹ káàsán o, màmá tí a kùnrin àná o.
The twins, àwa nìyẹn o, akúṣẹ́ àná.
Yes sir, yes sir, yes sir. Tèmi fẹ́ sọ sọ́rọ̀ ìyá Mohbad ní àná, ṣẹ́rí woman yẹn lẹ́sìn ni. Mo sọ fún mama tí ní àná pé woman yìí, irọ́ ló ń pa. Gbogbo bóyá dúró tì wá tájọ́ ń sọ̀ lánàá, tó ń ṣẹnu pàápò, tó ń pa wọ́pọ̀ yẹn, irọ́ ló ń pa. Ṣẹ́rí ní àná, lọ́ọ̀yà tiwọn yẹn ó pè wọlé, ó dà pé gbogbo fídíò yẹn, fún fídíò yẹn, wọ́n ti fi hàn ìyá Mohbad. Wọ́n wá jẹ́ kó máa yé ìyá Mohbad pé tí wọ́n bá fi lè fi fídíò yìí lẹ̀, ó máa affect àdúrà, torí àdúrà gangan nìyá Mohbad ṣe ń ṣe òṣì tó ń ṣe yìí, ló fi bọ́ta bí eku ní àná tó fi ń pariwo wèrè. Ó ti rí gbogbo fídíò yẹn because máa yẹn gbé fọ́tò, ó ṣàní kó máa ó ṣàtẹjúmọ́ fóònù yẹn, ó ń wò ó ń wò ó wò lánàá. Mo wá pe mama tí mo ní fídíò yẹn lọ fi hàn ìyá Mohbad. So bóyá túbọ̀ ta padà tó wá tún bá wa, ó tún sọ rádaràda. Bàbá wa kàn bá wọn pe bàbá, bàbá ò pick call, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo. Ìyẹn kọ́ ni nǹkan tèmi kàn fẹ́ sọ́nsìn ni pé ṣe rí ọ̀rọ̀ ìyá Mohbad yẹn, ẹ jẹ́ ká fi sẹ́gbẹ́ kan, ẹ wá ẹ jẹ́ ká wá báyìí máa support bọ̀dá Yomi tó ṣe máa sú àdúrà. Àdúrà gangan la ní business pẹ̀lú. Ìyá Mohbad yìí máa ké because ẹlẹ́sìn abiyamọ ni. Ó wá ń sọ lánàá, Wùnmí ò ṣe nǹkan tí ò dá o, Wùnmí wùwà tó dá, Wùnmí ò ń ṣọmọ burúkú, kò hùwà burúkú sí wọ, kò ṣe kinní kan sí wọ. Mo wá bí wọn lánàá, mo bí ìyá Mohbad lánàá pé, ìyá Mohbad, ṣé èyí ò gbọ́ gbà tí Wùnmí sọ pé ikú tó yẹ kí Mohbad kú, ikú tó yẹ kí Liam kú ni Mohbad gbà kú? Àwọn ò gbọ́ bẹ́ẹ̀ o. Táwọn bá tiẹ̀ gbọ́, àwọn tí ẹ̀ máa bá a fàmúlẹ́yìn ò gbọ́ gbogbo nǹkan tó ń lọ kákàkiri gbogbo àgbáyé.
Òun yìí máa bá fà á, òun yìí máa bá ṣe kinní kan. Ẹ jọ, ẹ jẹ́ ká support Mr. Yomi kí gbogbo ọ̀rọ̀ yìí kó lè yanjú sí dáadáa, ká má ro ti èèyàn kan kówó jẹ àbẹ́yàn kò kówó jẹ. Bọ̀dá Yomi gangan ní ká dúró tì for now. Nǹkan tèmi ní kí n sọ nìyẹn sà.
Ẹ bá wa sí, má bínú, ẹ mo gbàgbé nǹkan tí mo fẹ́ sọ. Ṣé ẹ rí ọ̀rọ̀ wípé ẹ̀gbọ́n woman yẹn, ó ti ṣi èrè tipẹ́, ó ti ṣi èrè tipẹ́. Wọ́n sì máa gbé lọ sí psychiatric hospital, wọ́n máa kúngun lágbẹ́rẹ́ àwákà.
Wọ́n argue, kò bá yín argue ló mọ̀.
Ẹ mọ nǹkan lórí ìyẹn ṣẹ́rí, ẹ jẹ́ ń dáhùn ìyẹn, àǹtí Àmínà. Ok sir, expander, expander, ẹ sọ̀rọ̀.
Ẹ ṣe gan. Ṣe rí nǹkan tí a ti ń gbọ́ látẹ̀kan àti contributions everybody, gbogbo ẹ̀ ló wà valid, but àwọn nǹkan kan ni mo máa fẹ́ kí ẹ jẹ́ ká act lé lórí. Ìyá Mohbad, tó bá like, she can come out láti sọ pé òun fa àdúrà lọ́wọ́ gan, àwọn délé bàbá, bàbá lé àwọn dànù. She can say anything she wants, and gbogbo àná la mọ antecedent gbogbo wọn láti lè pé tó bá parọ́ kan, á lóun ò sọ bẹ́ẹ̀, á tún múrọ̀ míì, á tún fi mú kan. So pé àdúrà ń pe bàbá, bàbá ò gbàgbó kinní kan, gbogbo àwọn nǹkan tí wọ́n ti prep àdúrà pé kó máa sọ, because wọ́n ń gbọ́ pé bàbá ń sọ pé kò pe àwọn. Téèyàn bá pè yàn, ó ṣáà máa wà lórí call, miss call àṣà wà ń bẹ̀. So tí bàbá bá rí miss call, bàbá ní bóun ò tiẹ̀ gbàgbó ẹ̀ pé ẹ̀ẹ̀kan ló ń bọ̀, bàbá yìí olóhùn ò rí. That's by the way. Now, ọ̀rọ̀ ya Mohbad, like everybody sọ, nǹkan tí wọ́n fẹ́ ká máa sọ kó borí conference àná nìyẹn. Nǹkan tó fẹ́ ká máa discuss jù nìyẹn. Onílé wa made mention kan gbà tó ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tó ń ṣe submission. Onílé ní ẹ jẹ́ ká máa prepare fún 2 weeks láti bọ́ síta. I think it's a right point, and not even only on this platform, every other platform. Ẹ jẹ́ ká mobilize fún. Tí wọ́n bá rí i pé à ń discuss ẹ̀, wọ́n á rí i pé kì í ṣe bí àwọn arábàdàn, wọn á ní kì í máa ṣeré, kì í máa ṣeré. Wọ́n á mọ̀ pé Ẹ kì í mọ̀ ṣeré.
Kì í mọ̀ ṣeré, kì í mọ̀.
Wọ́n á rí i pé kì í ṣe child's play. Wọ́n á rí i pé kì í ṣe pé ọ̀rọ̀ ẹnu nìkan. So I think if they see us discussing this and planning towards it, then wọ́n wà forced láti do the needful lórí nǹkan tó yẹ kí wọ́n ṣe. So ọ̀rọ̀ ya Mohbad yìí, by the way, ni ẹ jẹ́ ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan, ká dẹ̀ encourage other platforms ká máa discuss the issue 2 weeks yìí until tá a bá rí i pé yes, wọ́n ti ń ṣe needful, la máa ṣe call it off. If not, let us.
Ó yẹ sọ̀rọ̀, ta ló fẹ́ sọ̀rọ̀? Ẹ sọ̀rọ̀. Ẹ tẹ́ bá fẹ́ join ní panelist, ẹ send request yín.
Ẹ káàsán gbogbo ilé o. Ṣe rí ìgbà tí mò ń wo fídíò ìyá Mohbad yẹn, mo rí pé ìyá Mohbad, wọ́n ń wá ìlú, wọn ò mọ̀ nǹkan tó ń ṣe. Lẹ́mí fẹ́ bí Espada ṣe sọ yẹn, ká má focus attention wa lórí ìyá Mohbad, nítorí ìyá Mohbad ohun kinní kan ni wọ́n lè wú koríko, wọn ò lè mú èso rere jáde, because gbogbo nǹkan tí wọ́n sọ lánàá yẹn, ọ̀rọ̀ tẹ́ pé wípé káwọn èèyàn máa fún wọn ní gbàjú, káwọn náà lọ wo gbogbo comment section náà. Ṣé abiyamọ gidi ló ń sọ̀rọ̀ báwọn ṣe ń sọ̀rọ̀ yẹn? Wọ́n jáde, ẹ kíní kan kíní kan ló pọ̀ ọmọ wọn, kò tún ṣe Sam Larry àti Naira Marley ló pọ̀ ọmọ wọn mọ́. Bukky Jesse mọ̀ nípa ló mọ̀ nípa kú ọmọ ṣó bá yíwà mẹ́gbà tọmọ yín kú ni. Àwọn ọ̀rọ̀ rádaràda, àwọn ọ̀rọ̀ tí ò make sense. Ẹ wá bọ́ta, ẹ wá jáde, ẹ wá ń ṣe yamayama, ẹ ń ṣe lẹ́yà àgbàlagbà tán, àgbàlagbà tó ń ṣe láńgbáláńgbá. Wọn náà ọmọ ẹ kú, wọ́n béèrè kú tó pọ̀ ọmọ ẹ. Ẹ ń sọ rádaràda lẹ́nu. Kíní kan ló fọ́mọ òun, kíní kan ló ṣe kíní kan fọ́mọ òun. I don't know. Ẹ tún wá bọ́ta, ẹ̀yin náà tẹ̀ tí ń bójú, ẹ tí ń bójú, ẹ tí ń bóra. Ọmọ yín kú, ẹ ṣe party, ẹ kú ọdún o, ẹ kú ọdún, ẹ kú ìyèdún o. Tó bá yá, ẹ ní kinní kan, bàbá kan ní kinní kan, ṣe kinní kan, kinní kan. Ìbẹ́yìn náà, ẹ̀yin náà ti ń bóra. Wọ́n dẹ̀ ti gbé, wọ́n ti gbé pósí fún yín. Ẹ ti rò pé gbogbo ẹ̀ náà ó gbé tó gbé fún yín, wọ́n ti gbé mọ́tò fún yín. Ẹ ti rò pé yẹn náà ti tó. Ẹ wo igbe ọjọ́ ọ̀la, ìyá ọjọ́ ọ̀la ọlọ́mọ. Èmi ń gbàdúrà kan kiri, èmi máa ń gbàdúrà kan fún yín lójoojúmọ́ pé ẹ dàgbà, ẹ darúgbó dáadáa, ẹ pẹ́ láyé dáadáa. Ọlọ́run ò ní gẹ́mi yín kúrú, ẹ lè jìyà gbogbo ẹ̀ṣẹ̀ yín. Ọlọ́run lè wọ́n ní ayé lèèyàn ti máa jèrè iṣẹ́ ọwọ́ èèyàn. Kéèyàn tó ẹ jẹ́, ẹ máa jẹ́ látàyè lọ́dọ̀ ọ̀run ni, because I don't know nǹkan tó pọ̀ ọmọ yín làwọn èèyàn ń béèrè lọ́wọ́ yẹn. Wá mórí táyé, ẹ fi ń gbá ti Kẹ́hìndé. Tẹ́ bá wá lọ́la, Irọ́ mi lẹ máa pa. Tẹ bá dé lọ́túnla, irọ́ mi lẹ máa pa. Ẹ wá sòkò ọmọ yín bíi pé ẹ̀ ń ṣọdún, ẹ sọ́dọọdún léyà, bí ọdún Christmas ẹ̀ ní ká pè tẹ wá ń ṣe lẹ́yà, ẹ jáde. Ẹ wo, in fact, I don't even know what to say to you. Ẹ wá bọ̀, tẹ wá ń gbọ́ ọmọ ọlọ́mọ, ẹ̀ ń gbé ṣépè. Ọmọ ọlọ́mọ tó ń bá yín wà, nǹkan tó pọ̀ ọmọ yín, ẹ̀ ń gbé ṣépè. Ẹ ó máa kú, ẹ wá mọ́ ọmọ ẹ̀, ẹ mú un sọ́wọ́. Ẹ̀yin ò bá lè protect ọmọ yín, ẹ bá lóògùn, ìjàpá yóò bá lè wòran, kò bá lóògùn, ẹ bá ti fi protect Mohbad. Ẹ wá bọ́ta, Yomi Fabiyi ó máa ṣe kinní kan, kinní kan máa ṣe kinní kan. Sẹ́yìn lọ́lọ́run ni, sẹ́yìn lọ́lọ́run ni. Olótìtọ́ kò ní kú sípò kà. Ìgbà tó di pé wọ́n dárúkọ àdúrà ní ìsìn, ẹ bọ́ pé kinní kan ló gun mọ́lé, because gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ gan, kò sí tó make sense bẹ́ẹ̀, kò sí tó make sense bẹ́ẹ̀ rárá rárá. Àwọn tó ń tì ń pé kẹ́ máa jáde, kẹ́ wá máa sọ̀rọ̀, ó máa dé level kan, gbọ́n máa padà lẹ́yìn yín, ó máa kẹ̀yìn nìkan, akẹ̀yìn àtẹlẹ́dàá yín. Ẹ̀ wá mọ̀ nǹkan tẹ́ sọnù. Ìsí ó sì ń dùn fún yín àbí ẹ̀ ń ṣọdún ọdún lẹ̀ ń ṣe? Ẹ kú ọdún o, àṣẹ iṣẹ́ àmọ́dún o. Ọmọ òní bá gbèsè ẹ̀ ńlẹ̀ o. Ìyá ọjọ́ ọ̀la, ìyá ọjọ́ ọ̀la, ìyá ọjọ́ iwájú, òun lẹ fi ń pamọ́ yẹn. Igbe ọjọ́ ọ̀la òun lẹ̀ ń tọ́jú yẹn. Ẹ má worry, bóyá tó bá dìgbà yẹn, gbogbo àwọn tẹ́ ẹ rí léwá, tẹ́ ẹ rí tán ní kẹ́ máa jó lọ́sìn, àwọn ń wẹ̀yìn yín, ó máa kẹ̀yìn nìkan. Torí tó bá yá, gbogbo àwọn tó ń support yín tán sọ fún yín pé kẹ́ jáde, kẹ́ ṣe kíní kan kíní kan yẹn, wọ́n máa padà padà lẹ́yìn yín. Ẹ wá mọ gratitude nǹkan tẹ́ ń ṣe, gratitude nǹkan tẹ́ ń ṣe ń sìn yìí. Ẹ tí mọ̀ pẹ́ sọmọ́nu o, ẹ tí mọ̀ nǹkan tó bọ́ lára yín, ẹ tí mọ̀ ń sìn yìí. Ìgbà tọmọ yẹn bá wọlẹ̀, gbogbo àwọn tó ń jáde fún yín sìn yìí, Wùmí máa lọ lọ́kọ, kẹ́ máa mọ̀ yẹn, Wùmí máa lọ lọ́kọ. Gbogbo àwọn King White kankan yẹn, nítorí pé gbogbo nǹkan tó sì wáyé, gbogbo wọn máa lọ, ó máa kù ẹ̀yin nìkan, ó máa kù ẹ̀yin nìkan. Ẹ ní kú, ẹ ní rùn, ẹ dàgbà, ẹ pẹ́ láyé o. Gbogbo nǹkan tẹ́ ń ṣe ń sìn, ẹ wá kó èrè ẹ̀, ẹ máa jẹ̀yà ọjọ́ alẹ́. Kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe sí, because ọmọ tó tinú yín jáde, tẹ́ gbé lóṣù 9, tẹ́ gbé ọmọ yẹn, ẹ ṣe dáadáa fún ọmọ yẹn nígbà tó wà nílé ayé, because ó kọrin "10 years I no see mommy." So definitely, nǹkan tó lè mú ọmọ yẹn tó ń fi ẹ̀hónú ẹ̀wọ̀n, tó ń fi ìbànújẹ́ ọkàn ẹ̀ tó fi ń kọrin, nǹkan tó ń dùn lọ́kàn ẹ̀ wá ẹ̀ ṣẹ̀ tó ń gẹ́gẹ́ bí abiyamọ, bí àwọn abiyamọ tó kù ṣe ń ṣe, ẹ̀ ṣe fún lójú ayé ẹ̀. Àwọn àtúmọ̀ ẹ̀ tí wàá ń sọ, ẹ̀ tí wàá ń sọ̀rọ̀ tó ń rìn ìgbà yẹn náà, ẹ sọ ẹ promise ní mummy, ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀. Tá ló yẹ kó bọ́ta kó bẹ̀rẹ̀ sí ń pariwo pé kó má pọ̀ mọ́ òun, kó má pọ̀ mọ́ òun? A máa ṣáṣá máa ń ráwọn òbí mi tẹ́ pé wọ́n máa lé life wọn lẹ̀ fọmọ wọn, bí pé kọ́ ọmọ wọn gbé ayé, káwọn kú, káwọn máa lọ. Bọ̀ ẹ̀yin àṣàgbàlagbà, ẹ̀yin ò fẹ́ kú sá.
Sister Mariam, mo kàn fẹ́ sáré fún yín point kan sí nǹkan tẹ́ sọ́nsìn náà.
Mo ń gbọ́ yín sà.
Ẹni definitely nǹkan tó dùn ọmọ yẹn ló fi ń kọrin. Nǹkan mẹ́ta lọmọ yẹn fi ń kọrin, nǹkan tó dẹ̀ ń dùn ni mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Àkọ́kọ́, "I no see mommy." Ìkejì, ìyàwó ẹ̀ tó sọ̀rọ̀ ẹ̀ di àǹfààní àdúgbò, olóṣó lágbájá do tàmẹ̀dún do. Ìkẹta, frenemies, àwọn ọ̀rẹ́ bí ọ̀tá, ọ̀tá bí ọ̀rẹ́ tó yí i ká. Nǹkan mẹ́ta tó fi ń kọrin nìyẹn. Ẹ máa sọ̀rọ̀ yín lọ mà, àwọn olórí burúkú gbogbo.
Ẹ wá ọmọ yẹn wá ń sọ ẹ̀wọ̀ ìgbà tó wà láyé, ọmọ yẹn wá ń sọ ìwọ̀n nǹkan tó ń dùn lọ́kàn, ó ń sọ jáde. Ẹ ti wá kùnà, ẹ ti kùnà níbi abiyamọ, ẹ ti kùnà níbi àǹfààní tó yẹ kẹ́ ṣe fọ́mọ yẹn gẹ́gẹ́ bí ọmọ, gẹ́gẹ́ bí ìyá, gẹ́gẹ́ bí ọlọ́kọ̀ tó wá yẹn wá sí ayé. Ẹ ṣe fún lójú ayé ẹ. Ọmọ yẹn tún wá kú tán, ẹ tún wá ṣe náà, ẹ tún wá ṣe the right thing. Ṣé rí, ẹ má òkú ọ̀run ò sùn o, òkú ọ̀run ò sùn rárá rárá. Ṣé gbogbo nǹkan tẹ̀ ń ṣe ń sìn yìí, ẹ máa jẹ́ àwọn tó kù àdàgbà wọn á.